Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Afa ìwà Islam, fatuwatuna al-yawm, ọ̀rọ̀ wa lónìí, tadullu ala hijrati rasul sallallahu alayhi wa sallam, ọdún tá à ń ṣe lọ́wọ́ nù ni. Fi ayyi shahrin bada'at al-hijra, inú oṣù wo gan ni hijira bẹ̀rẹ̀? Wa ma sababu al-hijra hatta qala an-nabi, Kí ló ṣokùnfà hijira yìí títí tá ànábì fi wá sọ wáyé pé ya Makkatal mukarrama lawla ukhrijtu fiki, yéé bá ṣe pé ha ha wọ́n lé mi jáde nínú rẹ̀, lamakastu fiki, inú rẹ̀ ní bá máa gbé lọ.
Sallallahu.
Fabaka Rasulullah, Anabi wa bu ẹkún.
Sallallahu alayhi.
Faqala Allahu ta'ala, Ọlọ́run wa sọ báyìí pé la uqsimu bi hazal baladi wa anta hillum bi hazal baladi. Ọlọ́run fẹ́ràn Anabi Muhammad púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Pé yẹn ń jẹ́ ọmọlúwàbí, anabi lọ́lọ́run kọ́ kìlọ̀ ọmọlúwàbí. Pé ọmọlúwàbí ni lágbá àfàwọ̀ ìwà Islam, ọmọlúwàbí ni wọ́n, anabi lọ́lọ́run kọ́ kìlọ̀.
Sallallahu alayhi.
Òun ni aṣíwájú gbogbo ọmọlúwàbí.
Gbogbo ọmọlúwàbí, ẹ̀sìn wọn àfẹ́ ìwà Islam pẹ̀lú Yorùbá, òun la síwájú gbogbo ọmọlúwàbí. Ẹ̀rí nǹkan báyìí. Bada'atil hijratu fi shahri Muharram, nínú oṣù Muharram ló bẹ̀rẹ̀. Fiha yawmu Ashura wa ta'suha, nínú ẹ̀ náà ni Ashura àti Tasu'a. Ta'aba an-nabiyya ala al-islam fi hayatihi, anabi dààmú, anabi ṣe wàhálà ńgbà tí ń sẹ̀mí lọ́wọ́ lórí Islam. Ma mislu nabiyyi bayna al-khalaiq, ta lolúwẹ̀ ta lè fi wé anabi Muhammad ní gbogbo ẹ̀dá tó lọ́n dá. Wulidahu fi yawmil ithnain, abi njọ́ àtìní. Wa ba'azahu Allahu fi yawmil ithnain, Ọlọ́run gbẹ̀ndé máa jíṣẹ́ níjọ́ àtìní. Wa usra yawmil ithnain, Isra'u wal miraju rẹ̀ ìjọ àtìní. Wa hajara yawmil ithnain, ìjìrà rẹ̀ kó Maka máa lọ Madina ìjọ àtìní. Wa dakhala al-madinati yawmil ithnain, yóò wọ Madina báyìí ọjọ́ àtìní lọ́wọ́. Wa zawwaja yawmal ithnain, Ànábì ó fẹ́ ìyàwó ìjọ àtìní. Wa tufiya yawmal ithnain, yóò kú láyé ìjọ Mọ́ndé náà tún ni. In kumta ya akhi, in kumta ya akhi ala wasfi hayati Muhammad, bọ́ba wa ń délé tó mú kálámù rẹ tó fẹ́ kọ pé bẹ́ẹ̀ ni mo tiẹ̀ fẹ́ wá kọ ìròyìn nípa sẹ̀mí ayé ànábì Muhammad, la tabluk sifataka anhu, ó lè rí sọ làfààfin ní. Iza rumtum madahal Mustafa shagafan bihi taballada zini haibatan limakamihi. Ẹ wà fa. Oníṣẹ́ rumtum madahal Mustafa shagafan bihi. Bí bá dìbò wá mo fẹ́ ròyìn ànábì Muhammad.
Sallallahu alayhi.
Ó ní ha shagafan bihi. Ẹ̀rí gbogbo wa lọ fi.
Àwọn ọ̀nà tí kankan mọ́.
Òun ò ní rántí kankan mọ́.
Wọ́n wá dọ́dẹ.
Òun ọ̀sán àfẹ́ wàsílẹ̀ òun wà dọ́dẹ. Ó ní a tabalada zini haibatan limakamihi. Ọpọlọ wọn wá ṣe fẹ́ bígbà tí ò sí ń bẹ̀, kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Haibatan limakamihi. Ọwọ́ àti bẹ̀rù jẹjẹ.
Ẹni ní òkèrè ni.
Ẹni ní òkèrè ni.
Ànábì lọ pọ̀ síbẹ̀.
Oh.
Tó bá gbọ́ pé ó pọ̀ síbẹ̀, Ànábì ló jẹ́ bẹ́ẹ̀.
Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó bá gbọ́ pé ó pìpì ó pọ̀ pa, Ànábì ní jẹ́ bẹ́ẹ̀.
Sallallahu.
Ta ló tún pọ̀ tó mọ́? Kò sí. Afa ìwà Islam, alikitaabu ya'izzu lana bi zikri sábìkina, tíra ń ṣe wáàsí fún wa pẹ̀lú ìrántí àwọn tó ti ṣáájú kọjá lọ. Bàbá wa Alhaji àgbà Asheikh Muhammad Kamaluddin
Radiyallahu ta'ala anhu.
Wọ́n ti kọjá lọ. Bàbá wa Asheikh Adam Abdallah Al-Alori
Rahimahullahu ta'ala.
Ọlọ́run bá wa kẹ́ wọn, wọ́n ti kọjá lọ. Bàbá wa Yusuf Asheikh Yusuf Al-Arbayi
Radiyallahu
wọ́n ti kọjá lọ. Bàbá wa Agbárígidoma, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Allahu ta'ala.
Bàbá wa oníwàásí àgbáyé, Gbogbo wọn wọ́n ti kọjá lọ.
Sallallahu ta'ala.
Ẹ wo iye àfáà tó ti lọ. Tíra wa ń ṣe wáàsí fún wa nípa wọn o. Wábi akhbari ladina salafu, Àtìròyìn àwọn tó ti tún kọjá lọ nìyà. Minhum man qala'a aynuhu li'ajli al-Islam. Nítorí Ìsìlámù yìí, àwọn tó ń bẹ lẹ́yìn ànábì ń bẹ nínú wọn tí wọ́n fọ́ ojú ẹ̀. Wa minhum man qata'a ra'sahu li'ajli al-Islam. Ń bẹ nínú wọn tí wọ́n bẹ́ lérí nítorí Islam. Wa minhum man qata'a yadahu wa rijlayhi. Ń bẹ nínú wọn ni wọ́n gé lọ́wọ́, wọ́n sì gé lẹ́sẹ̀, wọ́n sọ di kútúrú nítorí Islam táwa wá fi ń wọṣọ ńlá lónìí, tá à ń dalẹ̀ kí n bàbóra kì í, tá à ń kó sẹ́sà sọ látọ̀run délé yìí, àwọn ni wọ́n jìyà ẹ̀. Wa minhum man shadda bis-salasil ala al-hajar. Ń bẹ nínú wọn tí wọ́n dé pẹ̀lú sẹ́kẹsẹkẹ mọ́kúta ó wọ́n sàn pé la ilaha illallah ń bẹ bẹ́ẹ̀. Wa qad sara al-islam al-yawma yasiran yasiran. Islam lọ́wọ́ dín tá a fẹ́ràn jẹ́ kó lónìí. Irun là ń pè lónìí pé Allahu akbar, Allahu akbar. Ẹ wò á pè pẹ̀lú àsìpíkà tí gbogbo ọmọ ṣe tó kálukú ọmọ gbọ́, àwọn tí ó sì lo Lárúbáwá. Allahu akbaru, Allahu akbaru, ashhadu an la ilaha illallah. Àwọn náà bẹ àwọn tí ó sì ká mà Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah. Ìkàmánu àná àwọn kan náà sì ń bẹ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run làwọn tí ẹ̀ ń ṣe tiwọn. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ìgáyà ala salati, ìgáyà ala falahi. Àwọn náà ń bẹ gbogbo ráyà wọn tí wọ́n ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run náà fi ṣe bẹ́ẹ̀. Nígbà tá ànábì sí wa ń bẹ kó tó di pé Islam wá di fàmílétè ntutọ́ yìí, bí wọ́n bá pèrún, wọn ọ̀rá ń pèrún nínú yàrá wọn náà yé Allahu akbar, Allahu akbar. Wọn kẹ wọn àfa tẹnìkan gbọ́dọ̀ kó tó wá di pé ọwọ́ adójú ẹ̀ ọkùnrin Ọlọ́run ni ó yá gòkè gbọ́n ògùn àbáwọn máa pèrún kí gbogbo ayé ọgbọ́n.
Àyè pè é báwọn fa.
Àwọn èpè báwọn. Mo ní kó ogun
ká. Ó ti yàtọ̀. Àwa ti wọlé.
Àwa ti wọ sáà ti wọnú Islam pé irun.
Ẹni tí ó bá fẹ́ wá dọ́dún à ń retí.
À ń retí ẹ̀ níbi láwa lahùn ohun tó dùn. Ọlọmọsà kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Aṣọ Islam di lónìí, wọ́n wá wọ agbádá, á wọ agbádá, àwọn kan ó tún máa bá wa ká lẹ́yìn. La ilaha illallah. Nǹkan tí ẹ ń bẹnu Islam, ẹ máa gbọ́n tá a fà wá ń sọ. Islam lónìí, muslimuna bithawb, ó ti di mùsùlùmí aṣọ. Muslimuna bi qira'atil Qur'ani fakat, pé ẹ ké Qur'ani
Sawt al-Hasan.
Bisawtil Hasan. Ẹlòmíín bẹ nínú àwọn tí ma ké Qur'ani ó lè lóhùn méje. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àwọn mi lóhùn lóhùn méje, òun ló tún máa gbé sẹ́mà sẹ́mà, ó kún bẹ́ẹ̀ o, ó tún kún bẹ́ẹ̀ o. Mo fẹ́ lo ti bàbá. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahi rahmanir rahim. Wa bihi nasta'in. Mo tó heye kọ́ra bí ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run náà jẹ́nà bá ń bẹ lára ẹlòmíì fa pẹ̀lú gbogbo tí ń kéwòn. Wọn ni ó tún kú, ó tún kù, sẹ́mà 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 sẹ́mà, ó kù, mo tún fẹ́ lòmíì. Wọn á pè wọlé tó wá kù tó fẹ́ lò nísìnyí, mo fẹ́ lo ti bàbá Lágége radiyallahu ta'ala anhu. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Àṣeyẹ wọn rọ owó sí lápò, àmọ́ kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Àwọn tó dá lẹ́ni ìyà ni wọ́n jẹ. Falizalika qala nabiyyu, torí ìdí ẹ̀ lànà ìwà sọ báyìí pé la tasubbu asahabi, ẹ má bú àwọn sàábẹ̀ mi o, àwọn làáfàá yín àgbà. Gbogbo ń tẹ́ ẹ lè ké lónìí, gbogbo ń tẹ́ ẹ lè mọ̀ lónìí, ẹ mọ̀ fún àtẹ̀dọ́ kéwú kí kọ̀ǹpútà tó sọ nǹkan èyí ti sọ lórí kéwú yìí náà. Bẹ́ẹ̀ bá wo sánmà, ẹ mọ̀ tí wọ́n ń wí mbẹ̀ níbi tẹ́ ẹ mọ̀ kéwú dé. Bẹ́ẹ̀ bá bú àwọn sàábẹ̀ mi, ẹ jí àwọn ju Ọlọ́run.
Ọ̀rọ̀ tẹ́ ẹ wí tán nísìnyí, mo fi rẹ́rìn nísìnyí.
La tasubbu asahabi.
Mo rẹ́rìn àwọn kan.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Wọn ò fẹ́ ní kankan tán yín jà àwọn sàbí lọ.
La ilaha illallah.
Àwọn kan bẹ, wọn ò fẹ́ ní kankan tán yín jà àwọn bí wọn bá kó ń bẹ àtibọ̀tán wọn ò lè dá.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Kó ń bẹ.
Wọn bá kú òlè ní Àwọn àfa àwọn àgbànú.
wọn ò ní àtibọ̀tán. Àwọn sàbí.
Ńgbà tá Ànábì bá ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ tí àdìsí ń bọ́ rẹ̀ lọ́wọ́.
Ẹ lọ ka ọ̀rọ̀ wọn ní kẹ́rì wàhálà tí wọ́n fojú.
Àfọ ìwà Islam, ẹni ọba nọwọ́ tó béèrè béèrè ńjọ́ náà, àwa ló fẹ́ fi kọ́lẹ́kọ̀ọ́.
Ẹni ọba níbo lè àti ẹ̀ṣẹ̀ wá kírun wà nẹ́bí, àwa tá à ń bọ̀ lẹ́yìn lọ́fẹ́ fi kọ́lẹ́kọ̀ọ́.
Ìbéèrè wọn ò já níbi ọgbádùn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ń dààmú ara wọn nítorí pé ẹjẹ́ àyànjú gbogbo ẹ̀ kalẹ̀.
La tasubbu asahabi, anabi wa Muhammad ló wí bẹ́ẹ̀.
Alaihi wasallam.
Ẹ má bu àwọn sàábé mi.
Ọmọ wọn.
Ẹ mọ̀ wọn.
Ọ̀ sojú rẹ.
Kò sójú rẹ, ọmọ wàhálà tí wọ́n ṣe.
Àwọn pé màláíkà ṣiṣẹ́ jẹ́ ẹni tó yẹ kó gbé e fún.
La ilaha illallahu Muhammadu rasulillah.
Ẹ Ẹ lọ padà kẹ́ ẹ fi ní àtibọ̀tán tó dáa.
Ẹ dákun, ẹ padà kẹlẹ láti bọ̀tẹ́ tó sún wọn.
Ọlọ́run ni mo dúró lẹ́ni tí ó fi wọn ráre ń dára bú lára àwọn tí wọ́n bá ṣe sọ tí ọ̀dọ́ sáwọn sàbí.
Wọ́n lo ayé eré làwọn òfin súnmọ́ kóòtù ni wọn ò fi wẹ̀ wọn. Wọ́n lo ayé eré ni wọn ò fi kánkọ́ọ̀bù sí wọn lọ́wọ́. Ẹ wo ọ̀rọ̀ wọn, ẹ wo nǹkan, ẹ wo tí wọ́n tẹ, ẹ wo táwa dà
Ànábì pé asahabi kanujum.
Wọ́n bá pa lọ́wọ́ àfa mi, wọ́n bójú lọ́wọ́ àfa mi, wọ́n bá àyà obìnrin lọ́wọ́ àfa mi.
Ọ̀dà ẹ̀ ń dákọ̀ ọlọ́sùn ọlọ́sùn, àwọn àfa kankan lọ bá wọn yọ ọlọ́sùn.
Ìbá àwọn àfa kan ní wọlé lọ́ọ́ bá wọn.
Àwọn àfa kankan lọ bá wọn.
Àwọn àfa kan ní wọ́n jọ ń pawọ́ pọ̀ ṣiṣẹ́.
Àwọn wọn dá wàhálà alẹ́ lọ́lọ́sùn fi láyà pé ń ṣe báyìí.
Àfa ìwà Islam, fawallasi nafsi biyadihi, anabi wa ni mo búra pẹ̀lú Ọlọ́run tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀, law anfaqa ahadukum misla ahadin zahaba.
Naam.
Bẹ́ẹ̀ bá náwó kẹ́ ẹ̀ ná nǹkan àwárí tẹ́ ẹ̀ ná, ẹ̀ wá ná góòlù ka Abdulrahman ibn Auf, gẹ́gẹ́ bí Abdulrahman ibn Auf, ma balagha ahaduhum wala nasif, ẹ lè dógóńgó wọn, kọ́dà ẹ lè dé ìdajì wọn.
Iṣẹ́ tí wọ́n ṣe ni o.
Ẹ tó ìkànnà wọn ni wọ́n wíwò fún iṣẹ́ tí wọ́n ṣe o. Mukhrijum fi sahihaini, níbi àti yọ nínú sahihaini, ẹ lọ wọ ẹ bá ń bẹ. Wà fi haythu abarrahumullahu ala afwalihim, ẹni àtàyè tọ́lọ́wọ́n ọba ti ń ṣe kíni títí tún ń ròyìn wọn pẹ̀lú iṣẹ́ wọn tí wọ́n ṣe. Fi suratu Tawba, was-sabiquna al-awwaluna minal muhajirina wal ansar. Ẹ wo nǹkan Ọlọ́run tó ròyìn wọn nù bá, ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe. Walladhina taba'uhum bi ihsani radiyallahu anhum, àtàwọn tó tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, Ọlọ́run ọba yọ́nú, kọlọ́ba yọ́nú sí wọn, waradu anhum, àwọn náà sì yọ́nú sọlọ́run. Wa a'adda lahum jannatin, Ọlọ́run wa ní tọ́ mùsàlùkà wà ní fún yín, mo pèsè kalẹ̀ fún yín aljanna kan, tajri min tahtiha al-anharu, odò ọmọ sàn lábẹ́, khalidina fiha abadan. Tọ́ba mi lẹ́rù ni Ọlọ́run wọn mọ bẹ́ńbẹ́ lọ gbére nínú paradise nufa, wọn mọ bẹ́ńbẹ́ lọ gbére ni, yẹ ti pé dìgbà kan. Zalikal fawzul azim, Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹni ọ̀hún bá ṣerú eléyìí fún ẹ̀san tó tóbi nù ni nínú àwọn ẹ̀san. Ọlọ́run tó sọ bí kan ní wa ridwanu minallahi
Akbar.
Kí n yọ́nú sí yàn ọ̀parí, bọ́lọ́run ọba yọ́nú sí yàn yọ́ra àlùjánnà, àti yọ́nú Ọlọ́run tó sàgbà àlùjánnà náà lè yóò rí kẹ́ tó débẹ̀.
Ẹ bá ti rí ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run ṣe nǹkan fún parí.
Àfàwẹ̀ wàsílám, àwọn àfáà kan nílò bá wọn yọ lọ́sùn yìí níbi adénu, wọ́n jọ ń pawọ́ pọ̀ ṣiṣẹ́ sẹ̀mọ̀kọ́. Àwọn àfáà mi ń bẹ, wọ́n ń da owó ẹyọ. Àwọn èèyàn rí wọn, wọn ò sọ̀rọ̀ ni.
Sáfà náà wọ́n máa pè wọ́n.
Àfáà náà wọ́n ń gbé kọ́là tí tún ṣe wá sí.
Ìwọ̀kuwọ̀ ló sì wọ̀.
Àní tún ṣe wá sí.
Kí náà wá ṣé yóò máa kọ́ wọn ní ẹ̀ẹ́dínlógún ni?
Ń da owó ẹyọ.
Yóò máa kọ́ wọn lówó tí ń dà.
Láàfáà.
Àdánwò nù.
Àwọn èèyàn mọ̀, wọn ò sì sọ, ó sì tún níjà mọ́.
Nǹkan bàjẹ́.
Àwọn ni wọ́n ń ṣe mòlúdì tí wọ́n ń ná dán, wọ́n ń gbogbo nǹkan wọ́n ń ná tẹ́nìkan ọmọ kọ̀ọ̀kọ́ wọn.
Wọ́n wá ní wọ́n lé yọ lọ́sùn, wọn ò lé wọn ò sí báwọn. Àwọn kankan lọ́dọ̀ wọn.
Àwọn kan ní lọ́dọ̀ wọn. Kí làáfà bá dé mandala?
Ó ti ẹ̀yẹ Ó ti ẹ̀yẹ káwọn ìyá òun náà ká ogun àti bá wọ́dọ̀ wọn kà wọ́n.
419. Kí wọ́n kà wọ́n náà. Kí làáfà bá dé mandala? Kí làáfà bá dókè kura? Kí ló dé tí wọ́n bá fa lókè kura?
Wọ́n jẹ́ sàgbákò.
Wọ́n ní wọ́n wo àbẹ́sọ̀ rẹ̀ lókè, wọ́n bá ìrí èèyàn, wọ́n ní wọ́n bá àwọn bẹ́sítọ̀, wọ́n wo nu àwọn páálí tó kó sínú ilé, wọ́n bá ẹsẹ̀ èèyàn ẹwà. Àáfà náà tún sáàfà ní.
Gbogbo ẹ̀wà tá a láǹgbé sáyẹ̀tì nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ bíi eríta mẹ́ta wọ́n ń gbé bọ́ ọbẹ̀ nísìnyí. Ẹlẹ́bọ̀ kankan kí ń gbé wá, àwọn aláàfáà míì náà Àwọn ń dàkúdà míì náà wọ́n ń lọ sí.
Àwọn aláàfáà náà wọ́n tún gbé pèsè. Kí ilẹ̀ tún bá débi ìpèsè báyìí?
Gbogbo ẹ máa bá ní gbogbo àwẹ̀.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má sọ àáfà yìí, ẹ má sọ de nǹkan kí nǹkan.
Nìkan lòun kébò sí jòní ọlọ́nà tó ń gbà lọ mọ́sálásí lásùbà lòun lọ fojú kó ẹbọ.
Ọlọgbẹbọ sójú ọ̀nà tí wọ́n ń gbà lọ mọ́sálásí, àwọn làṣùbà, àwọn bá tẹ̀sùbà dání, nígbà wọn gbẹ́sẹ̀ eré ẹyin àtẹ̀kọ́ àtẹ̀kọ́ pupa làwọn ló lọ kẹsẹ̀ bọ̀.
Tí ò sí iná, tí ò sí gbogbo èyí.
Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ sì rí nǹkan kan òun náà jẹ́.
Kò sí ní tẹ́ ẹ jẹ́.
Ẹ dàdàkudà náà ni.
Ìdàkudà náà lẹ dà.
Bẹ́ẹ̀ yẹn wọnú ilé yín rákùràkù náà lórí.
Ṣé bá àwọn sàábẹ̀ tí wá sí nù?
Ṣé báwọn sàábẹ́ tẹ̀ ń bú ni, ṣé bí wọ́n ti wá ṣe ni?
À ń ṣe ìjìrà, à ń ṣe ìjìrà kọ̀ọ̀kan, ẹlòmíì bí ọ̀rọ̀ ìjìrà kò ṣe ẹ̀mọ̀ pé ṣe ìjìrà.
Kẹ́ ẹlòmíì ọ̀tí mùsùlùmí mi ọmọ pé wọ́n ṣe ìjìrà kankan.
Kí ló fa Islam?
Ah, la ilaha illallah.
Kó la ṣe gbádùn ẹ̀sìn wa yìí, Islam, àwọn táwọn sàábẹ̀ ti fojú wí náà, àwọn ànábì Ọlọ́run.
Wọ́n fojú winá gbogbo ẹ̀.
Ànábì Ọlọ́run wo ni ò ṣe ìjìrà?
Wọ́n na ẹlòmíì.
Ẹ̀mí ẹlòmíì lọ sí.
Ẹ̀mí ẹlòmíì lọ sí lórí Islam tá a gbé dání.
Ó torí ẹ̀ kò níyàwó mọ́, kò lọ́mọ mọ́, níbi kí Islam ò fi jẹ́ Islam.
Islam náà lẹ wá fi ń purọ́ yìí. Àpàléyà ẹlòmíì tó lọ́ọ́ mú kínní erin, wọ́n tún so erin mọ́lẹ̀.
Erin bò?
Àwọn aláàfáà àdúgbò wa, erin lọ pa. Kí ni gbogbo wọ̀nyí?
Erin.
Erin.
Nínú tíra ò lè yín erin ṣe.
Àmọ̀ká àmọ̀tún kankan.
Erin wọlé ya ni.
Bó la ń lọ báyìí náà nísìnyí, gbogbo àwọn àfa wọ̀nyí, bó la ń lọ báyìí nísìnyí? Àwọn bàbá tá a bá wájú là ń wò yìí, wọn ò ṣe rédèrèdè, wọn ò ṣe jákujáku.
À ń gbà wọn tẹ̀ jẹ́jẹ́.
Ẹ́ àwọn àfa kan là ń fọlá wọn bẹ lọ́hùn.
Lẹ́yìn pàpàpà àfi wí. Lẹ́yìn jẹ́ àfi jẹ́.
Wọn alọ́lọ́hùn wọlé àfa ń dasalati, ẹ ojú àfa ń dasalati ti lọ́rọ̀ yìí mahullah.
Ń gbà wọn ò ṣe nǹkan méjì.
Ẹ sì wẹ̀yìn wọn bó ti rí.
Wọn ò ṣe nǹkan.
Wọn alọ́lọ́hùn wọlé bàbá wa àgbárí dòmà, ẹ wẹ̀yìn wọn bó ti rí. Wọn alọ́lọ́hùn wọlé wọn wà sí àgbáyé, ẹ wẹ̀yìn wọn bó ti rí.
Ilé wọn ò padà dòní.
Ilé wọn ò padà dòní, ó kọ ọ̀bàjẹ́.
Dáadáa náà ní í ṣẹlẹ̀ sí.
Dáadáa náà ní ṣẹlẹ̀ nulẹ̀ wọn. Ẹ wá tó níbo lẹ fẹ́ kẹ́yìn orí gan, ojú ni ọ̀dà yìí. Ọ̀ wá wa mọ́tò lọ, ó mú fìlà wọn kó gbogbo àbẹ́là sí tán, ọ̀wá kẹ́ngbà náà ó ṣe Ọlọ́run kò bójú ẹ jẹ́. Ìwọ gán ti mọ̀ kójú rẹ ti bàjẹ́ láti ayé.
Ojú lọmọ ádámà kú máa wò, ọkàn lọ́lọ́run máa wò.
Àwọn ọmọ ànábì Ádámọ̀ là ń wojú, Ọlọ́run sì wọ kálukú.
Ó ti rí kálukú.
À lọ tó sáfù wájú ń jọ yídì, ó sì mọ́ tó bò mọ́lé.
Ọ̀rọ̀ Musa ìwà fìdíó náà.
Ọmọ tó lọ dáwò nulẹ̀, ọmọ tó fọwọ́ bà lásùbà, ọmọ rúgbà tó gbé lọ pèsè lásùbà, ìwọ ló mú aṣọ ló kẹ́gẹ́ sí lọ sáfù wájú ní yídì. Ẹ njọ́ àlùkìyámà ńkọ́ báyìí, sàárè ńkọ́ báyìí.
Aṣọ lẹ fi ń gba yìí, kì í sáré Kùránì.
Aṣọ ní kálukú wá fi ń gba yìí, àlùkùránì ò tó nǹkan mọ́. Ṣé gbogbo ẹni ó kálukùránì kan ní ó wà lìjánná? Gbogbo ẹni ó kálukùránì kan ní ó wà lìjánná? Àkànṣe bẹ́ẹ̀ wọn ò tiẹ̀ mọ́ ti ń jẹ́ àlùkùránì.
Ẹlòmíì èsì Islam tẹ́lẹ̀ tó sì kì í.
Àá nísìnyí wọn ń páyà rẹ̀ jẹ́ ní tó ti pé ìsìlámù ni wọ́n bí sí lọ.
Èyí wọn kò sọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run o. Torí náà ọ̀rọ̀ wa ní lónìí, ìjìrà la ṣe lánàá ni Ọlọ́run mọ̀ ṣe láṣẹ mọ́.
Àmín.
Ọlọ́run mọ̀ ṣe láṣẹ mọ́ o.
Àdúrà làwọn ẹni rí fi pèlè ìjìrà àkọ́kọ́ Muharram. Àdúrà ní Ọdún tuntun.
Ọdún tuntun.
Àfa yà wà sílámù.
Ó ní kútùbà tí wọ́n fi parí tó bá parí.
Kọ́dọ̀ Ọlọ́run wọlé àwọn tó ṣe ìjìrà tàbí wọ́n ṣe yìí. Ọlọ́run wọlé àwọn tó ṣokùnfà ìjìrà. Ọlọ́run wọlé ànábì tó bẹ̀rẹ̀ ìjìrà.
Sallallahu alaihi.
Abẹ́ Ọlọ́run bọ́ọ̀bà àti wà nù nira Nàìjíríà báyìí.
Kai.
A wà nù nira ní Nàìjíríà báyìí. Ọlọ́run ní kó bá wa ká ìnira kú.
Àmín. Àmín.
Ẹlòmíín páàkì mọ́tò wọn wá fẹsẹ̀ rìn.
Ẹ̀yin olórí wa, ó sì yé yín sí. Àwa ni òye.
Ẹ̀yin olórí wa, ẹ dákun, ẹ ṣàánú wa.
Ó yé yín, àwa ni òye o.
Ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ dákun.
Àmọ́ tó di ó di 715, àmọ́ tó di ó di àfa Islam.
Àti gbogbo tó rí bẹ́ẹ̀.
Àfa Islam àtẹjọ́ náà kí wọ́n rà tán pé yes, yóò di 200 per litre. Àṣà káàtì mọ̀ jẹ́jẹ́.
Ẹ̀yin mọ̀ náà ni.
Àwa ń jà ànídá wọn ti wá wọ́n jù.
Ẹ̀yin mọ̀ náà.
Àṣà tún lọ ni.
La ilaha.
Ọlọ́run mọ́sà dá dúró báyìí Ọlọ́run.
Àmín.
Àwọn jàǹbá àjọ náà ni o.
Ọlọ́run bá wa yẹ wálé Ọlọ́run.
Ní.
Abẹ́ ọ ni Ọlọ́run bá wa yẹ wálẹ̀. Ọmọ Ádámà sì ń wá rìn lọ wíì lérí títì.
Ọlọ́run bí ara Nàìjíríà nísìnyí tí ń bí wá nísìnyí pé tọ̀tà lọ́wọ́ á dànù àwọn tẹ́ fẹ́ gbé bẹ̀ báyìí.
Ntọ́lọ́run bí wá nísìnyí pé ta ló wá dà nínú àwọn tẹ́ fẹ́ gbé bẹ̀?
Ta ló wá dà báyìí?
Ta ló dà? Àwọn bàbá wa tí wọ́n lọ, àwọn tí wà ń lu wọn. Àwọn bàbá wa tuntun tí wọ́n débẹ̀ yìí, iṣẹ́ ń bẹ́ńlẹ̀ fún wọn. Ọlọ́run kó bá wọn ṣe. Ọlọ́run kó ràn bàbá Tinubu lọ́wọ́ o.
Ẹ dákun, ẹ lọ́ọ́ ronú pa bí ó ṣe díẹ̀kun ó ṣe dé.
Dákun Ọlọ́run, mọ́sà jẹ́ bàbá wa President Tinubu yìí, Ọlọ́run jẹ́ orí gbogbo ẹ̀ yanjú.
Ẹbẹ lẹ́nu, ẹbẹ lọ́hùn dẹkùn.
Ẹ dákun o, gbogbo kálukú ẹbẹ lọ́hùn dẹkùn.
Yìí ti tálẹ́kà yìí ni ẹ
Gbogbo kálukú ẹbẹ lọ́hùn dẹkùn o, ẹbẹ lọ́hùn dẹkùn o.
Nígbà tó ọ̀kadà kọ́kọ́ dé akọ̀rọ̀mọ́kànlá, wọ́n fẹ́ lè pé níbẹ̀ náà ni ọ̀dàkùn gbé mi nítorí Ọlọ́run, torí Ọlọ́run ò débẹ̀ mọ́ nísìnyí.
Kò débẹ̀ mọ́ o, kò débẹ̀ mọ́ o. Àfáwà Islam, ìbéèrè wa tá a ní mélòó ni?
Mẹ́rin.
A ní ìbéèrè mẹ́rin tá a béèrè. Ẹ̀ tó bá gbọ́ ètò, a máa retí yín. Nọ́mbà wa tẹ ẹ sì farabalẹ̀.
Kó ń di rédíò rẹ.
Ẹ sì kó ń di rédíò àbí kẹ́ ẹ pa á. Call line 09136556952, 09136556952. Wa aleykum salaam wa rahmatulah. Kí lórúkọ yín, ń bọ̀lẹ̀ tí ń pè? Ṣe ẹni pé rédíò yín ń ṣiṣẹ́? Ṣe ẹni pé ń ṣiṣẹ́?
Ok.
Àáfà àtayé láti Kàǹkàtù, nàmbà kílẹ̀ mú ọ̀yà.
Tọ́, nọ́mbà 1, béèrè alákọ̀ọ́kọ́ wí báyìí pé dárúkọ ọjọ́ àti oṣù tí Ànábì Muhammad ṣe hijira.
Ọdún èwo?
Ọjọ́ kìíní.
Lọ́jọ́ Kí sì lórúkọ oṣù náà?
Ọjọ́ kíni? Kí wàá lórúkọ oṣù náà? Ah, yé tọ́, Ọlọ́run lọ́ọ́ gbẹ́nu ni. Ah ah, àfáà ìwà Islam ẹ bẹ́ẹ̀ rí nǹkan. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Abdul Wasiu láti Kóńtù. Rédíò rẹ̀ ń ṣe hohoho sí wa létí yàn ń pa.
A bẹ̀rẹ̀ oṣù wa nínú Muharram, wọ́n fi bẹ̀rẹ̀ kíka oṣù wa.
Nọ́mbà kí ló mú? So àní rédíò yẹn ń ṣiṣẹ́, à ń gbọ́. Òkú òǹbẹ. Afáyẹ wàsílámù.
Ọlọ́run pẹ̀lú yín.
Ọlọ́run kọ́ wọlé àwọn tó kọ́ bẹ̀rẹ̀ ìjìra. Àwọn wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Ah ah.
Ok.
Naam, nọ́mbà kí ló mú?
Tọ́, nọ́mbà 1, dárúkọ ọjọ́ tí Ànábì Muhammad ṣe hijira àti oṣù àkọ́kọ́ tá a fi máa ka ọdún wa, ọdún hijira yìí náà.
Farabalẹ̀ kó gbọ́ question o, ẹ tún wí, farabalẹ̀.
Dárúkọ ọjọ́ tí Ànábì Muhammad ṣe hijira. Bákan náà, oṣù tá a kọ́kọ́ ń kà lọ́dún hijira yìí, kí lorúkọ oṣù náà? Naam.
Ọ̀yá yìí sọ ọlọ́mọ tí ó lọ léèwé. Ọ̀dà àmọ́ bọ̀ wá gba ráìsì 10 kg.
Ọmọ jẹ́ ń léèwé.
Kọ́ ọmọ gbé lọ léèwé. Tó àfáà ìwàsílámù àwọn sà.
Ọlọ́run pẹ̀lú yín. Aleykum salaam.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Ahmad láti òkè lélẹ̀. Náà, nàbàkílẹ̀ mú.
Tọ́, ìbéèrè nọ́mbà 2 wí báyìí pé dárúkọ oníranìran ìnira tí àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ fi ń kan àwọn tí wọ́n gbà fún òjíṣẹ́ Allah Muhammad.
Allahu akbar. Hàn? Dárúkọ oníranran ìnira táwọn tí ó gbà fún ànábì fi ń ka àwọn tó gbà fún ànábì. Wọn gbádùn ọyẹ kan lo fẹ́ǹsì kìíní. Afáwọ̀ ẹwà sam èmi ò gbọ́ yóò tẹ̀ wọ́n gé lọ́wọ́.
Àwọn tó wí yọ̀ gbádùn tẹ́lẹ̀.
Àwọn tó wí yọ̀ gbádùn tẹ́lẹ̀.
Àmọ́ ìgbádùn wọn náà tí wọ́n fi ṣe fáwọn tí wọ́n gbádùn lánàá ọ̀sọ́.
Àlá ní ọ̀sọ̀.
Àwọn ò gbádùn tẹ́lẹ̀.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè? Muhammadu Hawal, Muhammadu Hawal, Muhammadu Awwal láti Alóore. Ah, àdúgbò àfa, ládùúgbò àfa mi nù. Ọ̀yà. Number 4.
Nọ́mbà 4, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin.
Ọ̀yà, pa rédíò, pa rédíò.
Dárúkọ sahaba níbà Muhammad tó tẹ̀lé lọ ṣe hijira láti Mẹ́kà lọ sílùú Madina.
Ah ah. Ẹ dákun, ẹ kọ́ọ̀tì. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Afẹ́ wa islam.
Ọlọ́wọ́ pẹ̀lú yín.
Àwọn àkọ́kọ́ tí wọ́n ṣe yíjíra yìí, àwọn ni wọ́n kọ́ wa bá ti kírun.
Sabiquna al-awwalun.
Àwọn sì ṣáájú. Kò síbẹ̀ tí lè ṣe ẹ̀yin tòní, ẹ̀ lè tó wọn, ẹ̀ lè bá wọn.
Láyé láyé.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè? Abdulwasiu láti Kuntu. Nọmba kí ló mú?
Náà.
Nọmba kí ló mú?
Tọ́, nọ́mbà 3, sọ àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ níbi hijira níbà Muhammad.
Sallallahu alayhi wa sallam. Ó di wẹ́lò àbí irú wàásù wo ni a ní nẹ́tíwọ́ọ̀kì ní.
Àwọn alákọ̀ọ́kọ́ tẹ Àwọn alákọ̀ọ́kọ́ tẹ náà, aleykum salaam.
Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò, ẹ kú ní ẹ̀gbẹ́ rédíò, ẹ kú ní ẹ̀gbẹ́ rédíò. Sulaiman onígúgúrú látọ̀ ọlọ́jẹ́, nọ́mbà kí ló mú? Ọ̀ya.
Number 4, dárúkọ sahaba nàbà Muhammad tó tẹ̀lé lọ, tó tún jọ ṣe hijira láti ìlú Mẹ́kà lọ sí ìlú Madina.
Yé.
Abubakar ó gbà.
Ó sì gbà o.
Onígúgúrú látọlọ́jẹ.
Látọ̀lọ́jẹ, Suleiman onígúgúrú látọ̀lọ́jẹ.
Sulaiman onígúgúrú látọ̀ ọlọ́jẹ́.
Ntẹ́ bá fún un lókù báwọn.
Bẹ́ẹ̀.
Afọ ìwà Islam.
Ntẹ́ bá fún un lókù báwọn.
Bẹ́ẹ̀.
Afọ ìwà Islam.
Náà.
Sẹ́ni pé ń ṣàdúrà lọ́wọ́ ni alọ́ lọ́nkọ́ wọlé àwọn àfa àgbà ni tí ọ̀sẹ́ ni ó tó wọn.
Ẹ wọ́ tó wa.
Gbogbo ń dáwà tó nílé ké ẹ̀ tó wọn.
Sáwọn sábẹ́ yìí.
Yẹ bẹ́ẹ̀ ni.
Ah, nǹkan bẹ́ẹ̀ bí tí ń bá ń já kọ́kọ́ tọ́jú àwọn ẹni rí.
Káì.
Báwọn kan bá dé lẹ́yìn wọn tó ń bá wọn du wàhálà, ọkàn máa bẹ lẹ́yìn náà ni. Ẹ̀yìn náà ni ó máa wà.
Ẹ̀yìn náà lèèyàn wà.
Ẹ̀yìn náà ni ó máa wà.
Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò. Ismail láti kíni? Láti Akata. Ọ̀yá yìí, nọ́mbà kí ló mú? Nọ́mbà 4 làwọn ní.
2 3 lókun lẹ̀, 2 3 lókun lẹ̀, number 2.
Nọ́mbà 2 àti 3 lókun lẹ̀, èwo ló mú?
Number 3, sọ àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ lára hijira nàbà Muhammad fún wa.
Ọ̀yá yìí, máa bọ̀ ní Diamond 88.7, wá gba rice 10 kg kó sì jẹ. Àfáà ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú.
Ọlọ́run kó wọlé àìsírò ara rẹ̀. Ọlọ́run kó wọlé àjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Àbáyé ní táìmù ọ̀yẹ̀rù kan ní táìmù kan lẹ̀. À ń retí ìpè kan sí ẹnìkan ṣoṣo.
Ọ̀dà bẹ́ẹ̀ tó bá wọlé.
Tọ́lọ́n bá ní kó wọlé ẹnìkan.
Náà.
Ẹ ló kọ́.
Bẹ́ẹ̀ yẹn kọ́ ni wọ́n tọ́.
Wàlẹ́kùn sálàm, kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè? Muhammad Kabir láti Kuntu. Ọ̀ya.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì náà ló wà nílẹ̀.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ló kù, máa tẹ́tí kọ́ gbọ́, máa tẹ́tí.
Dárúkọ oníranran ìnira tí wọ́n fi kan àwọn tó gbà fún òjíṣẹ́ alá Muhammad.
Ah, làákọ̀.
Allahu Akbar, ó ṣeun. Máa bọ̀ ní Diamond, wá gba scholarship. Ọmọ rẹ̀ kan tí ó bá lọ school, wá gba scholarship College of Education. Tètè máa bọ̀ wá o. Afẹ́ ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú.
Bàbá alájà gba, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Lágége, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Òun wà sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá Alágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tá a kà á lẹ́wọ̀n yẹn, àwọn khalifa àwọn, Ọlọ́run bá sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́mọdé ọ̀rọ̀ wọn rú.
Àmín.
Bàbá wa Alájà àgbà tòní, ẹ kú eríire.
Hayata.
Ọ̀gángan tí ń lọ lọ́run ní kí yunifásitì yẹ kó ṣẹlẹ̀.
Alhamdulillah.
Ah, bàbá ń pariwo pé yunifásitì Muhammad Kamaldeen yunifásitì ṣẹlẹ̀, ọ inú wa dùn, ọ yẹ kó máa rí bẹ́ẹ̀, ká máa pariwo ẹ̀ lọ. Bọ́bọ́ bòmíì náà, àwọn náà pariwo.
Gbogbo ẹ̀ náà ló tiẹ̀ dùn mọ́.
Bó sì bọ́ sọ́dọ̀ tiẹ̀ náà, ìwọ náà pariwo, torí gbogbo wa náà ló dùn mọ́. Ọlọ́run lọ́mọ yàrá ọmọdé tí wọ́n ṣàǹfààní ń bẹ̀. Arúgbó Ọlọ́run, Muhammad Kamaldeen University ó ti wà báyìí.
MKU.
MKU.
Wájúwájú ni ó sì máa lọ.
Wájúwájú ni ó sì máa lọ.
Insha Allah.
Àwọn tí wọ́n sì bá ń lẹ̀ náà, Ọlọ́run ó já wọn náà máa lọ.
Ọlọ́run bá wọn náà jẹ́.
Ọlọ́run ò ní bá wọn náà jẹ́ o.
Àmín, àmín.
Ìkẹyà tọ́lá tó gbé.
Àmín.
Olúwa àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé, àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó Àforíjì
Ọlọ́ba kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn àbá àti àti Ọlọ́run bá wa ṣàánú wọn. Àwọn tá a kù láyé, Ọlọ́run ṣàánú wa. Má jẹ́ akú jágbajàgba, má jẹ́ akú rédèrèdè. Ọ̀rọ̀ tá a mọ̀ wọ́n má sọ ibi tí wọ́n.
Oníwàsí àgbáyé.
Salatu rabbi wa salamuhu. Olúwa, salatu rabbi wa salamuhu ala abina Alaji àgbà ọ̀yà.
Olúwa salatu
Rabbi wa salam.
Ọlọ́run bá kẹ́ àbáwá Alaji àgbà.
Àmín.
Ọlọ́run bá kẹ́ àbáwá Alaji àgbà. Àwọn tó bí wọn, àwọn àfa wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Alaji àgbà.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.